Christmas. New Year. Títí ayérayé.
Ọjọ́ gbọ́ ìta olóhùn àbí kan ń dà wọ́n.
Ó ti lọ fàáfà.
Kí ló dé àbí kan mú ẹ̀rí? Kí ló tẹ̀ ìtọ́pẹ́ ìgànná? Ìta wo ló wà? Ó ti ṣe mistake. Ìta wo abẹ́ igi la wà.
Ó ìta gbangba náà ni.
Ọ̀nà abẹ́ igi la wà. Abẹ́ ìdáǹdè la wà.
Ebi ta ni igi wà.
Abẹ́ igi ìdáǹdè la wà.
Ṣé bàtẹ́gùn ló fẹ́ sí wa? Ìta ni.
Bọ̀ mi fẹ́ gbé abẹ́ igi ìdáǹdè la wà.
I no gree, na ìta we dey.
But ni.
I no go gree. I think the other time you two dey tell me say I no go gree, na ìta we dey. Na ìta we dey.
Daddy, lóòótọ́ àwọn.
Kí ló mú bàbá eléyìí tó ń la eyelashes, tó ń la òun ló ń rán eyelashes mọ́ mi? Àbí kan dààmú ẹ̀? Wọ́n sọ ara ẹ̀ o, warn yourself o, warn yourself, let them warn you. Mi sọ ju bẹ́ẹ̀ lọ, ìta jẹ́ sọ́dún. Hallelujah.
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 Èyí ni Christmas carol. Bẹ́ẹ̀ni. Torí pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe kò jẹ́ kí n invite àwọn tó yẹ kí n invite.
Okay.
Tó ti yé yín because ẹ máa ń dojú ti olúwẹ̀.
Daddy, a dẹ̀ ti bára wa sọ̀rọ̀ àti láti ṣe bẹ́ẹ̀ mọ́.
Bọ́ ìjà lẹ́tún kọ́kọ́ fi bọ́.
Daddy, ó ní.
Sórí ó sọ pé bínú má ṣe ṣẹ̀. Má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú ẹ̀. Hallelujah.
Hallelujah.
So wàá máa pa nǹkan mọ́ra. You go dey pa mọ́ra díẹ̀díẹ̀.
Bí dádì báyìí.
Èyí tí mo tiẹ̀ ń sọ ní ìjàre. Padà ló ń fẹ́ wá o.
Ẹ̀yin Olúwa lọ́kọ̀. Daddy, abẹ́ ẹ̀rọ ló. Daddy, mo àwa ṣe announcement pé káwọn ọmọ kékeré wá.
Báwo la fẹ́ ṣe àárín yẹn? Inú yín dùn. Fada pọ̀ God. Yóò wọ̀ ní
Adabi o, e don dey mad don see fada.
Daddy, ibo lọ́wọ́ tó ti wà lọ́nà, tó ti wà lọ́nà. Daddy, ṣé Róòmù lẹ ti bọ̀ ṣá?
Anyway, àti ó gba Galilee bọ̀ ni.
Daddy, ẹ̀ pé ti Róòmù, ti Róòmù la fẹ́.
Ó dà ti Rome náà ni ti Rome.
Àwa daddy, daddy, a máa wò ó.
Ẹ máa wò.
No, we no be una children dey you wan go look for
The one wey dey come, ó sọ pé mo sọ fún náà pé àsọ fáwọn children. Ṣé kí la fẹ́ ṣe báyìí pé àwọn adults ló wà ní ó bá sọ pé kó má wọrí pé òun máa pe adult father.
A máa wò ó.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ní pé Olúwa ẹ̀mí àṣẹ o. Àwọn nǹkan tẹ́ ẹ̀mí ṣe fún mi nígbà kékeré tó bá ní màá ṣe padà wo fadá láyé mi.
Inú mi ń dùn, inú mi.
Ẹ padà di pàtàkì igun lé.
Ah, àìwo fadá lọ́mọdé o, màá wò lágbà. Aláìwo fadá lọ́mọdé o, sì máa ń sọlẹ̀. Lẹ́nìí ni màá wo fadá o. Ẹ̀yin Olúwa lọ́gọ̀. Sẹ́ni ẹ wo, ẹ mọ̀ pé ọmọ wòlíì ni mí, èmi náà ti wà nú ẹ̀mí, ẹ wo nǹkan tí mo dé.
Orí ẹ pé inú ẹ tó báyìí rí ẹ bá sọ pé ah, this is good. Inú bàtà yẹn kan máa dùn.
But ṣé we go pay money?
You go pay o.
We go pay how much? Daddy, ẹ lè
1,000 ni.
Wọ́n bá
Ẹ sọ wọ́n ní sí.
We go pay.
Ó tọ̀dọ̀ mi ni.
See my own money.
Owó tèmi ni.
This is my money, sir.
Yípẹ́ ẹ fẹ́ wo padà lóòótọ́.
Ẹ jọ̀ọ́, màá fún yín ní 800 ní tá bá parí sí.
Orí ẹ bàjẹ́ ní nọ́ọ̀sì.
Àwọn òwò ni ẹ̀ wo owó padà nìyẹn.
Daddy, ẹ gbà.
Ó fẹ́ wo fadá wọn.
Daddy, mo sọ
Owó tá ilé àbí kan dà mí. Mo ní bá mi gbà, mo ní mi gbà.
Daddy, mo sanwó èèyàn mẹ́ta.
You are a leader.
Màá sọ fún, màá ní ìwọ times three kó wú ẹ lẹ́ẹ̀mẹ́ta.
Daddy, mo fẹ́ sanwó tiyín náà.
Ó máa ah, ó yẹ kí n wò ṣá.
Daddy, ọ̀dọ́
Tó bá jà wà nìkan, tó bá jà wà nìkan.
2,000 lèmi, 2,000 lèmi.
Kí ló dé tó?
O lè jẹ 1,000 pé ojú àgbà máa fi wọlé.
Ojú àwọn náà sọmọdé wọn àti ráì.
Mọ̀ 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 kí ojú dálé.
Ok, ìwọ náà jẹ́ daddy, ẹ̀jẹ̀ ìṣàánú náà kó náà wò. Kò sẹ́ni tí ò ní wọ́n ọdún jọ wa.
My own papa, you
Á wù ẹ lẹ́ẹ̀mẹ́ta.
Daddy, ṣé kò ní sú mi?
Kò lè sú ẹ, àwọn ìbá 3,000 ló sọ. Ẹ̀yin 1,000, ẹ̀yin 1,000.
Only one.
1,000, 1,000, ẹ̀ na only one.
Èmi tẹ̀lé ọkọ̀ sanwó ńkọ́, èmi lè kọ́kọ́ sanwó.
Omi.
Ó máa wọ fresh.
Ó máa fún wa lẹ́bùn, ó yà máa fún wa lẹ́bùn.
Àwọn fún yín.
Ẹ̀já wọlé, daddy, ẹ̀já wọlé.
Di kókó.
Ẹ yà ẹ̀kọ́ ìwọlé
Dájọ́ yẹ pé ẹ pé kọ́ máa bọ̀ ẹ pé.
Fóònù mi dà o. Yẹ lọ mú fóònù wá.
Daddy, hymn tá a fẹ́ kọ lónìí.
Ẹ kọ́ wọlé.
Hymn Christmas ni. Orí fóònù ni mo send ẹ̀ sí everybody. Amen. So hymn tí mo send sórí fóònù wa yẹn, ah, daddy ti dé.
Mo fẹ́ sáré pè lójú yín. Orí yín pé inú àdùn.
Daddy, hymn tá a fẹ́ kọ.
Nọ́mbà kí mo porúkọ yẹn. Father Ro. Kì í ṣe pé bóyá mo ẹ̀ mo fọ́ọ̀mù ẹ̀. Irọ́ fi lẹ̀ mo máa kó fún wa ṣe dé. I Santa, I Santa Cluster, Santa mi, Santa Santiago. Hey, yes, they are ready. You can keep coming.
We don ready.
Yeah, they are the ones.
We don pay sef, we don pay.
We don give daddy money.
Yeah, ó ti mọ̀. All right, so yeah. Oh yeah, bye.
We don pay.
Oníkẹ́ juwọ́, oníkẹ́ juwọ́.